Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ́ Ẹ̀kọ́. Ẹni tó bá kọ́ níkà, tó bá ṣèkà yẹn, ìkà ti wà nínú onítọ̀hún ni. And sometimes, ọlọ́mọ ẹ̀ka gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ. Nǹkan kan ló ṣẹlẹ̀ tí èèyàn kan sọ lójú mi. Sometimes we don't know what we have, àná Ọlọ́run máa ń rìnyàn sí wa ni. Bíi Tọ́pẹ́ Àlàbí, ta láńgẹ́lì ẹ̀? You don't know. It might be your housemaid is your áńgẹ́lì. It might be your husband or your wife or your co-workers or your neighbors or ẹni tó yẹ pé kàn rí títì. It might be your family members. It might be your wife or your husband or your children. You don't know. So anybody tọ́lọ́run bá ti rán sí wa, tó jẹ́ pé èèyàn dáadáa sí wa, ẹ jẹ́ ká ṣe wọ́n dáadáa. Ẹ má jẹ́ kó jẹ́ pé a máa jẹ́ èèyàn tó jẹ́ pé a máa fọ èèyàn kan kó máa sunkún nítorí ọ̀rọ̀ wa, because a lot of people, they are noted for kókó máa ṣèkà. Wọ́n ní wọ́n kó àwọn ni. Kò sẹ́ni tó ń kọ́yàn kí níkà ṣe o. I have been told several times to be horrible to somebody, but I chose not to be horrible, because tí n bá ṣe nǹkan tó ń rán mi pé kí n ṣe fún, ó kó èmi àti Ọlọ́run mi. À ń tó bá ń rún ẹ pé kó wà horrible sí mi, kó treat me without respect, ó kù ẹ, ó kù Ọlọ́run. But àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn máa ṣe fún yàn tó yẹ pé kí n ṣe pé ó tẹ̀ really dùn yàn, you just feel disappointed in that person. Wàá máa wò pé, "Ah ah, ṣé ẹni báyìí ló ṣe nǹkan báyìí fún mi?" Because you have never done evil to that person before. Wọ́n tí mo fẹ́ sọ nìyẹn. Àwọn mìíràn máa sọ, "Ẹ dáríjì." Yeah, you can dáríjì èèyàn, but do you want that person back in your life? Question tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa nìyẹn, because ẹni tó kọ́ níkà, tó ṣèkà yẹn fún ẹ, ìkà ti wà nínú onítọ̀hún ni. And ìgbà míì, a kì í mọ nǹkan ta ní ohun tí ta bá lose ẹ̀, ta bá lose ẹ̀ tán, instead of being repentful or your conscience and go back to that person and say, "I'm sorry," ego wa ò ní jẹ́ ká sọ sorry. A máa expect pé onítọ̀hún yẹn ló máa wá bá wa, or maybe you think that they cannot live without you. Ẹ má jẹ́ ká máa fi ọwọ́ ara wa ṣera wa. I told a lady that came to me and was crying about what somebody did to her. Mo kàn sọ fún ni pé kó má sunkún and don't hold grudges and don't sọ pé o fẹ́ revenge. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Nǹkan tó ṣe fún ẹ yẹn, ó lè má jẹ́ ọdún yìí, ó lè má jẹ́ ọdún tó ń bọ̀, but èèyàn kan náà máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún. Á wá jókòó, tó yẹ pé tó ní tó bá sane, á wá jókòó pé, "Oh, I have done that to lágbájá before," because ẹni tó bá ní conscience ló ní mọ̀, ló ní rántí ìkà tó ṣe fún yàn. Ìkà dẹ̀ máa po níkà, rere abẹ́ni rere. Nǹkan tá a bá gbìn láyé ìyá máa ka. Then ká má fi ibi sílẹ̀ fáwọn ọmọ wa, because ẹni tó fọ́ ìgò sílẹ̀ nísìn, ó mọ̀ bóyá ọmọ ẹ kò ní wọ bàtà, ó máa gborí ẹ̀ kọjá. Ó fọ́gò sílẹ̀ fọmọ ọlọ́mọ, you don't know. Ìkà ò dá láyé yìí o. Ẹ má yẹ ká máa fojú olóore gúngi ọ̀rọ̀, ká máa ní kí ló ṣe fún wa tójú òrìrí. Ọ̀rọ̀ burúkú ni ọ̀rọ̀ yẹn. Ìgbà tó ń ṣe fún yín, ojú rírí. Ìgbà tó wá sọ pé òun ò ṣe mọ́, bí ọ̀rọ̀ lady yẹn tó ń sunkún kan tí ọ̀rẹ́ ẹ̀ sọ fún yẹn pé kí ló ṣe fún òun tójú òrìrí. Bọ̀ ó kù onítọ̀yìn, ó kù Ọlọ́run ọba. Mo sọ fún, just move on, just move on and leave everything in God's hand. Ọlọ́run ló ń gbèjà yàn, ó lè gbèjà rẹ̀. Dẹ́ kò sí bí àwọn èèyàn ṣe lè gbógun tó wọn máa borí wọn ni, because ó robi sí wọn. Just have a clear mind for everybody. Ṣe dáadáa. Tó bá dẹ̀ ṣe dáadáa sí ẹ, ó kù wọn kọ lọ́run. Bọ̀ ẹ tó bá kọ́ níkà, máa tún sọ, tó bá ṣe ìkà yẹn, ìkà ti wà nú ẹ̀ ni, because kò sẹ́ni tó máa kọ́ mi níkà kí n fi ẹnu bà tọmọlàkejì mi jẹ́. No, ìwọ gba tí n bá máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ yẹn, èmi nìkan ni màá dá nìkan jẹ̀yà ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run má mú gbogbo wa àní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.